Àyàntáyé ti dé o. Àyàntáyé ti dé o. Kónílé kó gbọ́, kóró fàlejò kó wá gbàjó. Àyàntáyé ti dé o. Àyàntáyé ti dé o. Àyàntáyé ti dé o. Kónílé kó gbọ́, kóró fàlejò kó wá gbàjó. Àyàntáyé ti dé o. Orí ẹni kó má fi ìyà jẹ ni, àtàrí ẹni kó má fi ìyà jẹ ni. Mo dúpẹ́, Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Òkè apáta pìtì, àtó bàbá, má pẹ́ nìkan ní bàbá. Òkè apáta pìtì. Ọlọ́run ọba ìbà, ìbà bàbá mi ìbà. Ọlọ́run ọba ìbà, ìbà bàbá mi ìbà. Ìbà ọkùnrin ìbà, ìbà obìnrin ìbà, ìbà ọmọdé ìbà, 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 ìbà. Àyàntáyé, Àyàntáyé, mo lè sọ nípa orúkọ Olúwa. Orúkọ, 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 orúkọ Jésù tó wó lé ikú, tó wó lé ikú. Orúkọ Jésù tó wó lé àrùn, tó wó lé àrùn. Nítorí orúkọ rẹ̀ gbogbo ogun ṣẹ́, gbogbo ogun ṣẹ́. Nítorí orúkọ rẹ̀ gbogbo ogun wó, gbogbo ogun wó. Olórúkọ àpèrire Jésù o. Olórúkọ àpèrire Jésù o. Nítorí orúkọ rẹ̀ gbogbo ogun ṣẹ́, gbogbo ogun ṣẹ́. Nítorí orúkọ rẹ̀ gbogbo ogun wó, gbogbo ogun wó. Àyè gangan ló wà, ló wà, ló wà, ló wà. Àyè gangan ló wà. Orúkọ Jésù tí a ń ròyìn, tí a ń ròyìn. Orúkọ Jésù tí a ń ròyìn. Ó ṣe gudugudu méje, yàyà mẹ́fà. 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 Nàìjíríà ìlú mi ni, kò ní bàjẹ́. Àyàntáyé mo ní yóò dára fún. Eku wá ké bí eku, ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Èyí lẹ̀bẹ̀ mi, ọba, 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 ọba Elédùmarè. Gbẹ́rù rẹ, gbẹ́rù rẹ, kòrónà kó máa lọ. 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 Great Nigeria student, great,